Olúwa mi, ẹ tú ìgbéyàwó òun àti ọkọ òun ká kó tó pa òun dànù. Ọkọ òun fẹ́ràn kó máa sùn ta, kì í wá sílé, obìnrin ló máa ń tẹ̀lé káàkiri. Ibi tí ilẹ̀ bá ṣú sí ló máa ń sùn. Ó ti ń ṣe tipẹ́ o, olúwa mi, ó ti ń ṣe tipẹ́. Kí ni òun fẹ́ ṣe nígbà tó ti ń ṣe báyìí tó ti sú òun? Òun rí i pé ó tún máa ń tẹ̀lé obìnrin káàkiri. Bílẹ̀ bá ṣú báyìí tí ò bá ti wálé, ó ti ṣe débi káwọn mọ̀ wá. Òun ti sọ̀rọ̀ títí tí kò sí àyípadà. Tó bá mu ọtí yó tán, wọ́n máa ń rù ú wálé ni. Àìmọye ìgbà ló ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá sì sọ̀rọ̀, ìgbájú ló máa tẹ̀lé. Olúwa mi, tẹ́lẹ̀ òun máa ń gbé ẹ̀mí sókè tí ò bá tí ì dé, òun máa ń wá kiri ni. Ìjọ tọrọ rẹ̀ ò ti jọun lójúmọ́, ilé ìgbọ̀nsẹ̀ ni wọ́n ti rí. Ṣe rí ilé ìgbọ̀nsẹ̀ tá à ń sọ yìí, gbogbo ayé ní ń lò, public toilet, ilé face me and face you. Ọwọ́ alẹ́ ló dé, òun rí pé èèyàn ṣí géètì, ṣùgbọ́n wọn ò mọ̀ wípé kò wọnú ilé torí òun ṣílẹ̀kùnlẹ̀, òun ti sùn lọ. Ibi àwọn tí ń wá káàkiri, inú ṣáláńgá tí wọ́n ń lò nú ilé làwọn ti rí, ibẹ̀ ló sùn sí. Ẹni tí ó tọ̀ sí lẹ́nu wọn ti tọ̀ tí wọ́n mọ̀ pé èèyàn wà ńbẹ̀ lọ́wọ́ òru. Lèsì bẹ̀rẹ̀ sí ní kún gbogbo ẹnu rẹ̀ yànmọ̀. Bí ẹ ṣe ń yí ní yíra padà, ìtìjú ìmú òun. Ẹ̀rín làwọn ará àdúgbò fi ń rín. Wọ́n tún wáá yà á sórí fóònù. Ẹ̀bẹ̀ lòun ń bẹ gbogbo àwọn tán yà pé kán dákun, kán má fi sórí afẹ́fẹ́. Bẹ́ẹ̀ ṣe ń wò yìí, olúwa mi, kì í wù mí kó súnmọ́ òun. Ẹ gbàgbé ọ̀rọ̀ yẹn, ọlọ́kọláya ò sí, kò lè fẹ́nu rẹ̀ kó ń lẹ́nu bó ṣe wà yìí. Kọ́ọ̀pù tó bá fi mu omi, òun ò lè lò mọ́. Ìfẹ́ rẹ̀ ti yọ lọ́kàn òun, ó ti yọ kúrò pátápátá. Ọmọ kan ló wà láàrin àwọn o. Ọtí rẹ̀ ti wá fẹ́ dàbí àfiṣe, torí kì í pẹ́ lórí ọ̀rọ̀ ọtí ni wọ́n fi máa ń dá dúró bí gbogbo ibi iṣẹ́ tó bá ti ń ṣiṣẹ́. Kò sì torí ẹ̀ yí padà. Ó ti wọ mọ́tò ń gbà kan, mọ́tò Ìjẹ̀bú Òde dípò mọ́tò Ayọ̀bọ̀ láti Yànà Ìpájà, lórí ọtí mímu yìí náà ni wọ́n lọ já express, tó ṣe pé àwọn ọlọ́pàá lórí fóònù tí wọ́n kékeré tí wọ́n bá lápò ẹ̀, wọ́n ti gba ní ńlá ní Ṣàgámù ní wọ́n fi pe òun. Kò lè yí padà, kò ṣe tán. Bẹ́ẹ̀ ṣe ń wo ìgbésẹ̀ tó wà lọ́rùn ẹ̀, kì í ṣe kékeré o. Ó yáwó èlé, kò rí dá padà. Ìwọ̀nba táwọn nílé ló fi dúró, wọ́n ti wá kó. Wọ́n ra márúwá fún ọba ayé ẹ̀jẹ̀. Wọ́n ń yáwó lọ́nláìn, èpè ní ẹ̀ ń ṣẹ́ fún un. Ọtí ló fi ń mu o. Ẹ táwọn ká o, olúwa mi. Ọkọ ìyàwó náà wà ní kóòtù, ó ní, olúwa mi, òun ò ṣetán láti kọ ìyàwó òun torí olólùfẹ́ òun ni obìnrin dáadáa ni. Ó ní faradà, àmọ́ ẹ bóun bẹ́ẹ̀, àyípadà máa wà. Ìyàwó dáhùn pé, ẹ sà, olúwa mi, ẹ má dá lóhùn o. Àyípadà àbí kí ńlá àyípadà àbí kí ló pè é? À, olúwa mi, bó ṣe máa ń sọnù o. Tó ń bá ti pa àwọn ẹbí ẹ̀ lórí báyìí, ẹ̀bẹ̀ ni ọmọ ọbẹ̀ kóhun ó yí padà. Tí wọ́n bá ti yí padà tán báyìí, ó tún bẹ̀rẹ̀ nù. Ó ní, olúwa mi, ṣe ń ja yín tán. Tó bá ti kúrò nínú ibi tá a wà yìí, ó tún ti bẹ̀rẹ̀.
Ààrẹ kóòtù sọ̀rọ̀ gan sọ́kọ ìyàwó, ó sún ìgbẹ́jọ́ sínú oṣù kẹwàá. Wọ́n jáde nínú igi ìgbẹ́jọ́.